Ọmọ awétúlù àwọn oṣù níbi tán ti ń bó káàdì kó bẹ́ẹ̀ ná. Yeah, happy Friday, all my fans, home and away and abroad. Àkójọ mẹ́ta tàbí gbóhùn ara wa. Adẹ̀kú ọjọ́ gbọ́dọ̀ bí ọwọ́ aṣọ. Ìgbà ò nílò wá, wọn ò nílò wá mọ́gbà. Gbogbo àdáwọ́lé wa ní yọrí sí rere. Ọ̀rẹ́ mi dókítà ló gbé mi travayé o. Ẹ̀rí. À ń lọ sílùú àwọn oṣù ni o. Bishop guys, ó yọ lọ́run lóde náà Adéwòye àgòrò náà ni. Èmi lọ́mọ àgòrò bọ́gun bọ́ọ̀lù ọmọ ẹgbó fèké ẹgbó bì fósìkà ẹni kó sùn ẹnì ká gbọ́ tó wá yanu kó tó ibi burúkú ló kọ́ lẹ́nu bàbá ńlá bàbá wọn. Àgòrò ọmọ dèjì ọmọ owó ìyọwọ́ tó fọ ọ̀pọ̀lọpọ̀ rẹ sí. Lónìí ọjọ́ Jímọ̀, lónìí ọjọ́ Ẹtì,